Kò sí awuyewuye nínú ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀nàrẹ́bù Mákindé náà ni ó sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu aṣojú-ṣòfin eléyìí tí ó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn àti ìlà oòrùn Ondo ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà ní ìlú Àbújá, Ọ̀nàrẹ́bù Peter Mákindé, ó ní àhesọ ọ̀rọ̀ lásán náà ni wípé ẹgbẹ́ òṣèlú APC ní ìkùnsínú tàbí ìdàrúdàpọ̀. Ọ̀nàrẹ́bù Peter Mákindé náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún nígbà tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta eléyìí tí ó kọjá yìí. Àánú Olúwàpọ̀ Ògúnníyì ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Lásìkò tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Abíọ́lá Ọ̀tàìbáyọ̀mí Mákindé ṣe àlàyé pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú APC ju gbogbo ẹgbẹ́ tó kù lọ. Bákan náà nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀nàrẹ́bù Mákindé, ẹni tó ń ṣojú ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn àti Ìwọ̀-oòrùn ìlú Ondo ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní ìlú Àbújá, ṣe àlàyé pé àhesọ ọ̀rọ̀ lásán ni pé gbọ́nmi-sí-omi-ò-tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC àti pé ọ̀rọ̀ náà wá láti ọ̀dọ̀ àwọn aláìmọ̀kan. Ó ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni òun gẹ́gẹ́ bí ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ṣe sí agbègbè òun, léyìí tí inú àwọn èèyàn sì ń dùn sí. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ tí òun ń ṣojú ni wọ́n gbà pé kí òun tún padà lẹ́ẹ̀kejì.
Orúkọ mi ni Honourable Abiola Peter Makinde. Èmi ni mo ṣe House of Rep tí ó ṣe aṣojú ìlú Ondo East àti Ondo West ní ilẹ̀ Àbújá, member House of Rep representing Ondo East and West Federal Constituency ní ìlú Àbújá. Àwọn èèyàn wọ́n jáde wùtùwùtù, wọ́n jáde ní state by state láti wá their obligation, wọ́n wá fulfill ẹ̀ ní èní. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn èèyàn wọ́n sì ní ìfẹ́ APC, and APC dẹ̀kẹ̀rẹ́ òun ni àwọn èèyàn ní ìfẹ́ ẹ̀ jù. Àwọn èèyàn lè máa pa irọ́ lóríṣiríṣi pé APC ò ṣe kíní kan ṣe bọ̀. Ní ìta rí i, àwọn èèyàn jáde, wọ́n ṣe wá fẹ́ fi ìdùnnú wọn wọ̀n fún àwọn èèyàn wípé APC sì dúró gbọ̀ngbọ̀n. Ṣẹ́rí gbọ́nmi sí omi ò tó, awuyewuye tí wọ́n ń sọ yẹn, irọ́ ni wọ́n ń pa. Kò sí ẹni òṣèlú àbí kò sí ẹni party tí ò ní problem títí ẹ̀. Wọ́n ṣe ń sọ nìyẹn ní 3 years ago, wọ́n ní APC á dàrú, wọn ní election. Even before election second term Buhari, bọ́n ṣe sọ nìyẹn, wọ́n ní irọ́ ni, wọ́n ní ó ṣe máa dìbò ní, wọ́n ní wọn ò lè dìbò láíláí. A máa dí o, a tún ti bẹ̀rẹ̀ again, wọ́n ní APC ò lè ṣe convention jọ, òun la tún ṣe lọ́wọ́ yìí o. Kò sí awuyewuye kankan. Àwọn kan ni wọ́n ń gbé ọ̀rọ̀ yẹn jáde tí ò dẹ̀ lè work. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́yìn náà bá wò yíká, ẹ̀ rí i pé gbogbo ẹ̀ ló tutù yàmùyàmù, gbogbo ẹ̀ ló wà ló lọ létòlétò. Kò sí wàhálà ní APC, irọ́ ni wọ́n pa. Ẹ lágbára Ọlọ́run, tẹ́ bá wo gbogbo iṣẹ́ tí ó ń ṣẹlẹ̀ ní ibi tí èmi wà, ẹ Ondo East, Ondo West Federal Constituency, ẹ rí gbogbo ọ̀nà tí wọ́n tà yẹn, APC ló tà yẹn. Gbogbo ìta ṣe ní ọ̀nà Àjàǹgbalẹ̀, APC ló ṣe. Ìta ṣe ní ọ̀nà Àsìn, APC ló ṣe. Ìta ṣe ní ọ̀nà Ìta Ńlá, APC ló ṣe. Street light tá ṣe láti Esso títí dé Ọ̀kà, APC ló ṣe. Federal College of Education, Adéyẹmí College of Education tó ti di Adéyẹmí University lẹ́nu, APC ló ṣe. So ẹ má jẹ́ ká máa pa irọ́ mọ́ APC. Ẹ béèrè lọ́wọ́ wọn pé nígbà táwọn wà ní ipò, kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe, kí ni wọ́n dánwò ní ṣé Adéyẹmí tó ti ń béèrè fún yunifásitì láti 1982, wọ́n wá rí gbà lọ́wọ́ yìí. Ẹnìkan wá sọ pé ẹ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. APC á jáwé borí ní 2023 lágbára Ọlọ́run. Ẹ wọ́n máa gbà fún APC ní ibi tí mò ń represent ní ìwọ̀ oòrùn àti ìlà oòrùn, Ondo East, Ondo West. Wọ́n gbà fún un because wọ́n wo àwọn tó wà ń bẹ̀, wọ́n wo ẹni tó ṣe aṣojú ń bẹ̀, Honourable Abiola Peter Makinde. Ó ṣá prápra, wọ́n mọ̀ pé kò ń jalè, wọ́n mọ̀ pé kò ń pa irọ́. Àìmọye ẹni tó ti ti paṣẹ lọ lóyìnbó. Ẹ wá sọ pé ẹnìkan ò ní dìbò fún APC. Wọ́n ní kí ló kàn wọ́n pẹ̀lú ẹnìkan ṣe kíní kan? Àwọn táwọn mọ̀ lélẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ padà lẹ́lẹ́kejì sí. So nǹkan táwọn mọ̀ nìyẹn. Àwọn kan lè máa pariwo pé APC ò dá, wọ́n ní ìtọ́ Ọlọ́run fún àwọn bí ó dáa. So ní Ondo East, Ondo West, APC á jáwé borí lágbára Ọlọ́run Elédùmarè, á jáwé borí.
Àánúolúwaápọ̀ Ògúnníyì ni oníròyìn.